Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ẹni Ọlọ́run ọba bá ṣègbà fún. Kò ní bàjẹ́ lọ́lẹ̀ Elédùmarè lọ́lá Ọlọ́run ọba. Ọlọ́run má bá gbà yìí jẹ́ o. Àmín o. Ọlọ́run má ṣe bàgbà yìí jẹ́. Àmín o. Ọlọ́run ọba má ṣe bàgbà yìí jẹ́. Àmín o. Àmín o. Àmín o. Àmín o. Ọlọ́run má ṣe bàgbà yìí jẹ́. Níbi gbogbo ẹgbẹ́ wa bá ti ń náwó. Àwa ò ní débẹ̀ ká lọ bá wọn lágídí. Ọlọ́run má ṣe bàgbà yìí jẹ́. Má ṣe bàgbà yìí jẹ́. Owó là máa bá wọn lọ́sẹ̀. Àwa ò ní kalẹ̀ ká máa bá wọn lágídí. Ajé àfilé wa ṣe bùgbé. Àrùn ránṣẹ́ ní ti dáadáa. Ọlọ́run má ṣe bàgbà jẹ́. Má ṣe bàgbà jẹ́. Ní ti dáadáa. Ọlọ́run má ṣe bàgbà jẹ́. Àmín o. Ẹ̀mí Ọlọ́run ló bá mi sọ̀rọ̀. Ènìyàn boni lára ó ń jaṣọ lọ. Bó bá bójú wẹ̀yìn o. Yóò rẹ́ nìkan, yóò sẹ́nìkan. Ṣàtìgbà wípé ọlọ́lọ́run ọba. Òdìgbà tí ṣòro ọmọ ẹ̀dá bá dé. Ká tó gbà pé Lẹ́dùmarè Ọlọ́run lágbára. Gbogbo nínú mímọ́. Bó bá bójú wẹ̀yìn. Yóò sẹ́nìkan, yóò rẹ́ nìkan. Àti gbà wípé ọlọ́lọ́run ọba.
ọjọ́ ńlá. Ẹ̀mí ẹ̀ àgùn Kẹ́mi nínú ọlá ńlá. Ọ̀rẹ́ Bàṣírátù mi sì jíjọ́ kẹ́. Ọmọ tí ìsọkùnrin ò ní ti rẹ̀. Kẹ́mi nínú ọlá ńlá. Àdúrà àgbà arábá bí. Kẹ́mi Àṣà láti bí lọ sílùú Ghana arábá bí. Òde ní dọ́là ẹ̀yìn o. Ọba orin lolúwayé fújì yìí o.
Ọba orin Àyìndé mi ọmọ bọ̀lá o.
Ẹ fọwọ́ balẹ̀.
Ẹ̀gbọ́n òun bá bọ̀ rí mi o. Ìdè o, ìlú dé o, Àyìndé táwọn.
Àwọn yọ. Bẹ́kùn bá kúrò lóògùn ọdún wo. Ìrọ̀jà kan ló máa gbé ẹkùn nínú gbà. Ìṣọ̀lá wà yìí ìgbìmọ̀ àgbọ̀ bí mo ṣe ń wí. Kìnìún ní ẹ̀bà. Ọmọ ẹni yóò fún ọ̀rẹ́. Ẹlọ́ọ̀tún òyìnbó. Mo kíyẹ kíyẹ ẹ̀ ọba ni. Gbogbo sábà lọ́dọ̀. Ilé láwọn ẹ̀ ló wà bàbá Adéọlá. Ọlọ́bàbà ṣàìná bù tèmi. Bẹ́kùn bá kúrò lóògùn ọdún wo. Ìrànjẹ́ kan ló máa gbé ẹkùn níbùtà. Tí wọ́n yàtọ̀ sí tiwọn
Òdodo nìyẹn.
Yàtọ̀ sí ẹ̀dá
Gbogbo wa láàmọ̀ yẹn. Ó ẹja òjò, ó ẹja o. Orí dé o, ìlú dé o, Àyìndé táwọn yọ.
Ọmọge alábẹ́.
Bóyá kájọ wúlò.
Wáyé sí tó gbà yòó.
Bóyá ká mú fàájì.
Ẹ̀yin báyìí sí tó gbà yòó.
Bóyá ká mú fàájì.
Kámú fàájì. Láti sọ ọjọ́
Onílé o, ìlú dé o, Àyìndé
Àyìndé làwọn yọ. Àti pé bàbá ní kọ́rọ̀ lẹ́jọ́ ilẹ̀ tó jáde. Ìṣọ̀lá Adé, wọ́n gbogbo sápá lọ́dọ̀ lọ́wọ́ ẹ ló wà kó kí. Àdúrà bàbá àwọn Àyìndé o. Kẹ́mi Àṣà ṣẹlẹ̀ ìrẹ̀lẹ̀ rẹ̀ nà. Gbígbé bíbí òkúdu. Ṣẹlẹ̀ ìrẹ̀lẹ̀ rẹ̀ nà. Gbígbé bíbí òkúdu. Akẹ́mọ̀ ògùn ẹ̀wẹ̀. Ọ̀wàrà bẹ́ẹ̀ lú ọ̀pẹ. Ọ̀wàrà bẹ́ẹ̀ lú ọ̀pẹ. Nínú gbogbo oṣù tí ká yẹ sówó ẹ̀ kò lè pàdé. Àní nínú gbogbo oṣù tí pé yẹ sówó ẹ̀ kò lè pàdé. Ẹ lọ bò wá.
Ẹ lọ bọ̀ sáwálé o.
Ayọ̀mọ́tò sọ gbogbo àlàkò fi kí ẹ̀ bíọ́lá. Adìbèbí, Adìbọ́s. Òjẹ̀ ní dọ́là ẹ̀yìn o. Ẹ lọ bò wá.
Ẹ lọ bọ̀ sáwálé o.
Ẹ lọ bò wá.
Ẹ lọ bọ̀ sáwálé o.
Ẹ lọ bò wá.
Ẹ lọ bọ̀ sáwálé o.
Ọmọ Nàìjíríà.
Kí ẹ kú ìfẹ́ o.
Yeah.
Ọmọ Nàìjíríà. Àyìndé ti gbórí tó dùn bọ̀. Àyìndé ti gbórí tó dùn bọ̀. Ẹ jọ̀wọ́ ẹ tún kẹ̀kẹ́ o, kíjọ wá sí i. Ó ládùn olóyìn o. Kìnìún ní ẹ̀bà. Ó dolówe òwe, ọ̀rọ̀ yìí dolówe òwe. Ọlọ́dọ̀lówe òwe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.